Now, ohun tá à ń sọ gangan ló ń ṣẹlẹ̀ yìí. Àáfàá Akeem ti jáde o. Àwọn kan gbé voice note jáde, wọ́n bẹ̀rẹ̀ sí ní threatening ẹ̀. Àwọn mùsùlùmí kan. Mo ti sọ, a ò ní kó mùsùlùmí pọ̀ lórí platform yìí, ṣùgbọ́n àwọn kàńdá yẹn tẹ́ gbà láàyè, wọ́n ti pọ̀ jù láàrin yín. Àwọn ló dẹ̀ ń ba mùsùlùmí jẹ́, àwọn náà ń fún mùsùlùmí lórúkọ tí ò jẹ́. Àáfàá Akeem lẹ máa gbọ́ tó máa sọ̀rọ̀ yìí. Ó ti jáde tán pátápátá ń sìn. Òun náà dẹ̀ tí lóun ṣe tán. Gbogbo àwọn tí ò dáa, ó ti pè wọ́n lórúkọ. Fúnra yín, ẹ máa fi tí ara yín gbọ́. A níròyìn ẹ̀ fún yín. Ẹ̀yin tẹ́ ẹ̀ dáa nínú ẹ̀sìn, gbogbo yín pátápátá, ẹ ò ní ẹ, in fact, kò sáyè fún yín mọ́. Ìwà ìbàjẹ́ tó wọ̀ yín lẹ́wù, tó wọ̀ yín láṣọ yẹn, kò sáyè fún yín mọ́. Àáfàá Akeem, ẹ̀ ń ṣọlẹ̀.
Tí wọ́n bá fẹ́ proof pé ọmọ ọkọ ní ọ̀ kí n sọ máa lè, tó bá fẹ́ proof pé olóríire ní ọ̀ kí n sọ lórí ibú, tó bá fẹ́ proof pé ẹni ire ní ọ̀ kí n ṣe ẹni ìyà, ẹni òsì tí ń dá wàhálà lẹ́lẹ̀ Yorùbá, gbé ojú ẹ̀ síta. Àwọn èèyàn wọ́n fẹ́ bá wa ṣe Islam yìí, àwọn irú àwọn olórí ibú báyìí ni wọ́n ń lé àwọn èèyàn sẹ́yìn. Mo wá sọ àṣìṣe àti àwọn ọ̀nà tí àwa mùsùlùmí tá ń gbà lé àwọn èèyàn kúrò nínú ẹ̀sìn. Ẹ wá wo ìpè, ẹ wá tún wo ìpè àti àwọn voices tí àwọn tí wọ́n jẹ́ alákatakítí ẹ̀sìn tí wọ́n ṣe. Mo kàn fẹ́ sọ fún alálẹ̀ pé Islam tá à ń ṣe yìí kì í ṣe Islam bàbá ẹnìkan o. Mo ṣe program láti lè sọ àṣìṣe àwọn tí wọ́n jẹ́ oníṣẹ̀ṣe. Mi rí threatening kankan lọ́dọ̀ oníṣẹ̀ṣe o. Oníṣẹ̀ṣe kankan ò threatening mi. Mo wá sọ àṣìṣe àti àwọn ọ̀nà tí àwa mùsùlùmí tá ń gbà lé àwọn èèyàn kúrò nínú ẹ̀sìn. Ẹ wá wo ìpè, ẹ wá tún wo ìpè àti àwọn voices tí àwọn tí wọ́n jẹ́ alákatakítí ẹ̀sìn tí wọ́n ṣe, tí wọ́n pè mí, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní threaten mi. Ẹ dákun, mo kàn fẹ́ sọ fún alálẹ̀ pé Islam tá à ń ṣe yìí kì í ṣe Islam bàbá ẹnìkan o. Tẹ́ ẹ bá ti máa threaten àwọn tí kì í ṣe mùsùlùmí, tàbí ẹ ti máa threaten àwọn mùsùlùmí kan bẹ́ẹ̀ rí tẹ́lẹ̀, ìwọ tó pè mí tó bẹ̀rẹ̀ sí ní threaten yẹn, wàá kàn dààmú, wàá kan àgbákò tààrà. Kí n tó máa lọ, kí n tó ẹ̀ tó máa sọ̀rọ̀ síwájú, mo fẹ́ kẹ́ kọ́kọ́ gbọ́ voice yìí sí ọmọlúàbí kan, ọmọlúàbí kan tó fẹ́ràn àlàáfíà láwùjọ. Ṣé ọ gbọ́dọ̀ máa sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí? Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ohun tí.
Ọ̀rọ̀ pèsè jẹ́ ọ̀rọ̀ dihùn, a ti ń sọ, a ti ń tẹnu wọn látijọ́ yìí. Wọ́n ní kékeré la ti pẹ̀ka àrókò, tó bá dàgbà tán apá ò ní ká. Ọ̀rọ̀ dàbí ọ̀rọ̀ ẹja gbígbẹ ni, nígbà tó wà ń tútù láti ní kẹ̀ka, ṣùgbọ́n sìn tó ti wá gbẹ, ó ti di panla. Bẹ́ẹ̀ bá gbìyànjú àti kàṣe ló máa rún. Mi ò mọ ọgbọ́n táwọn mùsùlùmí fẹ́ dá sí nílẹ̀ Yorùbá tó máa fi yọ àwọn kàndánù rẹ̀ sí gbogbo àwọn oníjàgídíjàgan. Bá bá dẹ̀ pé wọ́n lóníjàgídíjàgan, kì í ṣe gbogbo mùsùlùmí là ń pè lóníjàgídíjàgan. Àwọn elépè, àwọn alágídí, àwọn onífìtínà, bí wọ́n bá ṣe ń sọ tó náà, lọ́pọ̀lọpọ̀ náà rú wọn sì ń wá sórí platform tó wá ń sọ̀sọ̀kúsọ. Wọn ò ní ìròrí, wọn ò lọ́gbọ́n tó fi ń gbé ọ̀rọ̀, tó fi ń wo ọ̀rọ̀. Ìmí inú wọn, wọ́n á kàn wo 5 seconds nínú fídíò téèyàn bá ṣe, wọ́n á dẹ̀ ti gbé, wọ́n á ti máa. Àwa ò ràn yín, kò sáàyè fún yín mọ́ nínú society. Ń tà ń sọ fún yín nìyẹn. Ìfẹ́ ti fẹ́ jọba, ìfẹ́ ó ti fẹ́ jọba báyìí. Ọ̀rọ̀ gidi ni àáfàá Akeem sọ, ọ̀rọ̀ gidi lẹ sọ o. So ẹ̀yin náà ti fojú ara yín rí báyìí. Ń tà ń sọ gangan leléyìí. Ọlọ́run fẹ́ kẹ́ ẹ fojú ara yín rí, kẹ́ ẹ fojú ara yín wí iná yẹn gangan ni wípé aláwọn kan wà nínú mùsùlùmí tán fẹ́ yín, wọ́n fẹ́ yín, wọ́n fẹ́ dáadáa mùsùlùmí. Bí mùsùlùmí ṣe jẹ́ ẹ̀sìn àlàáfíà tó, èyí tí ò dá ń bẹ̀ náà máa máa mú nínú Quran tó máa máa sọ káàkiri. Kí ló ti wá lé nínú ẹ má bú ẹ̀sìn ẹlẹ́sìn mọ́, tó wá jẹ́ pé inú ìkànnù yín tó sọ̀rọ̀ yẹn náà bẹ́ẹ̀ ṣe ṣe fún Sheikh Akeugba Gold lọ́jọ́ sí nìyẹn o.
Tẹ́ ẹ dún mọ̀húrú mọ̀húrú mẹ́ni ẹlẹ́ni, ṣùgbọ́n bàbá yẹn sì ń sọ fún yín pé ẹ̀ tó bẹ́ẹ̀, ẹ tún ń dún mọ̀húrú mọ̀húrú máa kí àáfàá Akeem sìn. Àní tó máa jẹ́ ká àfọ̀mọ́ ẹ́ sáà tá a wà yìí, àfọ̀mọ́ ẹ̀sìn la wà, àti nínú ìgbàgbọ́ ìyẹn Kìrìsìtẹ́nì, àti nínú mùsùlùmí, àti nínú ìṣẹ̀ṣe. Àfọ̀mọ́, a máa fọ gbogbo ẹ̀ mọ́. Kí ló kàn yín? Ìbá ṣe Yorùbá Nation, ìbá má ṣe Yorùbá Nation, ọmọ àlè Yorùbá Nation ni ò ní ṣe Yorùbá Nation. Bẹ́ẹ̀ bá ra wa míì tá a bá wọn dá sí Yorùbá Nation yẹn, a kàn ń wò wípé gbogbo èèyàn náà kọ́ ló máa jáde tó máa sọ̀rọ̀ ni. Yorùbá, ṣé Igbo nation ni mo fẹ́ lọ ṣe ni àbí Hausa nation? Yorùbá Nation. Ìwọ wá ló farapamọ́ síbì kan, òun ṣe voice note. Anyway, àáfà Akeem tó handle ẹ̀ bọ́n. Táwa ń sọ ni wípé ìpè sí àlàáfíà, ìpè sí ẹ̀sìn, gbogbo ọ̀nà tá a bá fi máa achieve ẹ̀, gbogbo ẹ̀ la máa tọ̀. Ṣẹ̀dẹ̀ rí ẹ̀yin oníjàgídíjàgan yẹn, ọwọ́ ara yín lẹ máa fi ṣera yín. Bẹ́ẹ̀ àwa náà máa máa ṣe fídíò fún yín. Táwọn ayé bá wá bá wa gbé yẹ̀wò tán, gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn tán, scale ẹ̀ tán, play tiyín tán, play tiwa tán, rí wípé ah, òótọ́ ọ̀rọ̀ ni àwọn ará bí ń sọ. Ẹ wá rí wípé ẹ kàn ń sọ̀rọ̀ dànù ni. Ẹ rí pọ́rọ̀ yín ò já mọ́. Àáfàá Akeem, ẹ̀yin ni mo bá lọ́rọ̀, ẹ ṣe pẹ̀lẹ́, ṣóye yín? Ẹ má dẹ́ anybody lóhùn, ẹ má yẹ kán sọ yín lórúkọ tẹ́ ẹ jẹ́.
Ẹni tó pera rẹ̀ ní mùsùlùmí tó lóun pèpè sẹ́sìn, irú àwọn mùsùlùmí báyìí àfẹ́rú wọn láwùjọ ilẹ̀ Yorùbá o. Irú àwọn mùsùlùmí báyìí wọn yẹ láwùjọ, ẹranko nírú ẹni bẹ́ẹ̀. Ẹ gbọ́ voice yìí, wọ́n fẹ́ kẹ́ ẹ gbọ́.
Salamu alaikum. Mi tẹ̀lé ní salamu alaikum fún yín, àfa, because o ẹ láti lọ padà wẹ̀ fún Islam ni. Nǹkan fẹ́ fi lè wọ́ọ̀nù yìí ni ó ti yé yín. Kí n dárúkọ yín tí bá gbá àwọn ọmọ yín sórí program orí anywhere, ó ti yé yín. Ẹ lè fọlọ́pàá mímí ìlú ọba o, ìlú ọba lèmi wà o. But mi kàn wọ́ọ̀nù yín for the last time. Ẹ má dá sí nǹkan tí ó kàn yín pa Islam mọ́. Nǹkan tí ó bá kàn yín. Ó fi sí yín àbí Oòduà Nation yín lè gbé dání. Ẹjọ́ lè yín o. Mi ò fi lè wọ́ọ̀nù yín ni o. Mi fi lè wọ́ọ̀nù yín ni o. Kòkòrò tó fojú rí làwọn àwọn mi fi lè wọ́ọ̀nù yín ni o. Mi fi lè wọ́ọ̀nù yín ni. Ẹ gbọ́dọ̀ dá sí Islam, ọ̀rọ̀ tí ó kàn yín, ẹ gbọ́dọ̀ dá sí wọn. Ẹjọ́ lórí Yorùbá Nation yín.
Kò ní yé ọ. Mo tó sọ lẹ́ẹ̀kan, kò ní yé ọ, kò ní yé ọ. Mo tó sọ lẹ́ẹ̀kan, ìlú ọba tó wà yẹn, orí ẹ ti dàrú, orí ẹ ó ti dàrú. Ìwọ tó send voice yẹn tó ní kí n má dá sí ọ̀rọ̀ Islam mà, torí pé bàbá ńlá kú bàbá rẹ ló ní Islam, torí pé ìran rẹ ló ní Islam, kò ní yí ọ lẹ́ẹ̀kan sí. Èmi sọ máa lé Yorùbá, ìwọ lè jẹ́ ọmọ àlè Yorùbá. Tí n bá dúró lórí Yorùbá Nation, ẹ̀tọ́ mi ni láti dúró láti ṣe Yorùbá Nation. Ẹni ó bá wù kó ṣe kó ṣòṣèlú. Tí n bá ní mo fẹ́ ṣe, mo ṣe Yorùbá Nation, mo dúró lórí ẹ̀, mo sì wà lórí ẹ̀tọ́ mi ni. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí mùsùlùmí, bàbá ńlá kú bàbá rẹ ló ní Islam, àbáwọn ìran rẹ ló ní Islam. So sẹ́rí ilẹ̀ Yorùbá tí a wà yìí, àwọn kan bẹ jẹ́ pé virus ti wà nínú ọpọlọ wọn. Bó ṣe rí nìyẹn o. Àwọn kan bẹ jẹ́ pé virus ó ti wà nínú ọpọlọ wọn, tó jẹ́ pé ẹ̀sìn ni wọ́n gbé dání, kì í ṣe ẹ̀sìn. Wàláì, àwọn ẹlẹ́sìn wọ́n pọ̀ nínú àwa tá a sọ pé à ń ṣe ẹ̀sìn nínú Islam. Àwọn èèyàn wọ́n fẹ́ bá wa ṣe Islam yìí, àwọn irú àwọn olórí ibú báyìí ni wọ́n ń lé àwọn èèyàn sẹ́yìn. Irú àwọn olórí ibú ẹ̀dá báyìí ni wọ́n ń lé àwọn èèyàn sẹ́yìn, wọ́n ń lé àwọn èèyàn sẹ́yìn. Pé mo tún jẹ́ mùsùlùmí nìyẹn o. Ẹ wo irú threatening voice message tó send sí mi. Ó ti sọ àwọn ọ̀rọ̀ tó burú jù báyìí lọ o, tó wà recorded. Ó sọ àwọn ọ̀rọ̀ tó burú jù báyìí lọ o. Wọ́n kàn ní kí n play eléyìí fún yín pé òkòrò táà tí èèyàn ò lè fojú rí làwọn òun wà nílùú ọba o. Àti ìlú ọba tó wà o, àti ibi tó wà àti wọ́n kò ní yẹ ń papọ̀. Ṣé tó ṣe báwa náà kéré inú ayé ni, àbí ìdẹ̀rẹ̀ gbá ẹ mú ni? Sáà kéré inú tó bá tó ọba tó bẹ́ẹ̀, tó bá jẹ́ pé ọmọ ọkọ ní o ìsọmọ àlè, lọ sórí platform, lọ sórí Facebook, tàbí kó lọ create page, kó bọ́ síta. Gbogbo tó ń sọ yìí, má gọ ghost ni ẹ. You are just a ghost speaker, you are just a ghost speaker. Lọ sórí page, open page, gbé ojú ẹ síta bẹ́ẹ̀ mi ṣe gbójú ara mi síta yìí. Wàá rí pọ́ ọmọ ọkọ làwọn, àwa ìsọmọ àlè, ọmọ akitì ni wá. Àwọn ò ní gọ síbì kan máa sọ̀rọ̀ síta.
A máa gbójú ara gbogbo tá a bá fẹ́ sọ síyàn, a máa jẹ́ kán mọ̀ pé àwa la sọ. Gbé ojú rẹ síta, kó wá sọ tó ń sọ yìí fún gbogbo ohun tí ń jẹ́ ìran Yorùbá. Kó wá sọ tó ń sọ yìí kí gbogbo àti mùsùlùmí nílẹ̀ Yorùbá káwọn náà rí kán mẹ́tí sọ̀rọ̀, kán lè mọ̀ pé òun gbìjà wọn, kán lè mọ̀ pé títí Islam ló ń ṣe. Ṣé Islam ni wọ́n ń ṣe yìí? Gbogbo ẹ̀yin bẹ́ẹ̀ tẹ́ ń dáwọ́ lálẹ́, tẹ́ ń bú òòṣà olóòṣà. Kí ni mo sọ? Mo ní kẹ́ ẹ má bú òòṣà olóòṣà mọ́, ẹ má bú Ọlọ́run àwọn kan mọ́, ẹ má bú Ọlọ́run, ẹ fọlọ́run oníkálukú lẹ̀. Ẹ̀rí ẹ̀ dẹ̀ wà dáadáa, ẹ̀rí ẹ̀ wà dáadáa nínú Al-Qur'an. Tí ó bá sí ẹ̀rí rẹ̀, àwọn ò ní sọ jáde pé ẹ má bú Ọlọ́run wọn. Kọ̀tádà rọ̀dí Allah àní wọn ló gba àdíìsì yẹn wá lọ́dọ̀ Ànábì Muhammad. Nígbà tí àwọn kan tí wọ́n lọ bá Ànábì Muhammad, wọ́n lọ fẹjọ́ àwọn kèfèrí sùn Ànábì pé wọ́n ń bú Ọlọ́run àwọn. Kánà ní muslimuna yasubuna asnama al-kuffar. Nígbà tí àwọn mùsùlùmí tí wọ́n bẹ̀rẹ̀ sí ní bú òòṣà, tí wọ́n ń bú òòṣà àwọn tí wọ́n jẹ́ oníṣẹ̀ṣe, tí wọ́n ń bú òòṣà tí wọ́n ń bọ, àwọn wá lọ fàyàsúbù lìkùfárù láà ádìwọ̀n bìgẹ́rì elimin. Àwọn kèfèrí náà, àwọn náà wá bẹ̀rẹ̀ sí ní máa bú Ọlọ́run, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa bú Ọlọ́run àwọn sàábé. Ìyẹn lànàbí òsínlá Muhammad wá gbọ́. Fa anzalallahu wala tasubbu ladina yad'una min dunillahi. Sábàbù nùsùlù áyà tí Ọlọ́run ti sọ pé kí àwọn kèfèrí ó má bú òòṣà, pé ẹ̀yin náà ẹ má bú òòṣà wọn mọ́.
ولا تسبوا الذين يدعون من دون الله.
Wala tasubbu, kìí ṣe yàtúbú, wala tasubbu.
ولا تسبوا الذين يدعون من دون الله.
Ọlọ́run bá ní la tasubbu.
Àáfàá Akeem, ìwọ ni mo bá lọ́rọ̀ o. Má dẹ anybody lóhùn mọ́. Má jẹ́ kán sọ ẹ́ lórúkọ tó jẹ́, má jẹ́ kán pè ẹ́ lórúkọ tí kìí ṣe tiẹ̀. Àlàáfíà láti rí fún ó lè yẹ pé ìjà wà ńgbà kan, kò sí kí ahọ́n àtẹnu má jà. Tọ́rọ̀ ò bá dẹ̀ tá àti dábàá ti lágbọ́yé ara wa ló máa ń dà pé kìíní. Yorùbá gan sọ wọ́n ní tọ́mọ ìyá méjì bá wọlé tán bá rojú koko jáde wípé wọ́n ti bára wọn sòótọ́ ọ̀rọ̀, àtúbọ̀tán òótọ́ ọ̀rọ̀ lè. Alhaji Akeem, mo kíra fún ẹ. Continue your job. Gbogbo ẹ̀ náà níbo àtàwa náà àtẹ̀yìn àti àwọn yòókù yẹn náà, gbogbo alọ́lọ́run máa tún ṣe, ó máa lò wá fúnra wa ni. Ó lè máa jọ pé ó fẹ́ dàrú pé àṣẹ bá láyé àáfàá Akeem tó lóun máa yọ̀ṣẹ́ ń sìn, ó tún ti ń kọjú sáwọn mùsùlùmí. Kò kọjú sí mùsùlùmí o, kò kọjú àwọn tí ò dáa nínú yín náà máa yọ jáde. Bẹ́ẹ̀ náà ni wọ́n ń sọ káàkiri pé wọ́n ń béèrè question kan táwọn mùsùlùmí tí àwọn mùsùlùmí kan dá, àwọn mùsùlùmí aláríyànjiyàn, àwọn onífìtínà tó ń play ẹ̀ káàkiri pé ẹ nígbà tí Jésù wà nù oyún, ta ni Ọlọ́run Jésù? Kí ló kàn ẹ́ ń bẹ́ẹ̀? Ṣé iṣẹ́ tí Muhammad rán ẹ nìyẹn tó gbélé ẹ lọ́wọ́? Kí ló wù ẹ́? Kí ló kàn ẹ́? Ọlọ́run ìbá láti lẹ̀lẹ̀ ti gbà wá gbọ́ wípé Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mọ́. N tó dẹ̀ ń fa wàhálà láàrin Kìrìsìtẹ́nì àti mùsùlùmí nìyẹn, pé mùsùlùmí nìkan lọ́lọ́run, kò bímọ, ẹnìkan ò bí, àwa dẹ̀ ló bí. Títóbi Ọlọ́run nìyẹn. Tó bá wù ló lè dá lára, bó bá wù ó lè sọ̀rọ̀ ẹ̀ dèèyàn, bó bá wù ó lè sọ̀rọ̀ ẹ̀ di anything. Tó bá ti gbà wípé títóbi Ọlọ́run, kò sí tí ò lè ṣe, fílẹ̀, má bàa jiyàn pé Ọlọ́run ó ṣe wá ṣe báyìí. Ebi wọn ló ní kò sí tí ò lè ṣe, àbí bá a ṣe máa ń kí Ọlọ́run kọ́ nìyẹn? Kí ló wá kàn ẹ́? Ó bá dọ̀la kó domi tó wá visit ẹnu ilé, ebó ń wá sójú àlá yín, ebó Ọlọ́run fara yín lójú àlá. Bọ́lọ́run ṣe tó, kó sí tí ò lè lò. So má wàá bá wọn má bí wá pé ta lọ Ọlọ́run Jésù nígbà tó wà nú ayé. A ti sọ fún yín, Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́. So bàbá ẹ̀ lọ́lọ́run ẹ̀ nígbà tóun tọ́lọ́run ọmọ wà nínú oyún. Nígbà tọ́lọ́run ọmọ dẹ̀ wá sáyé, tó parí mission ẹ̀, tó kú, tó jíǹde lọ́jọ́ kẹta, tó rẹsà òkú, tó jíǹde, tó gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ikú, akànmọ́gi ẹ̀, ó dẹ̀ jíǹde lọ́jọ́ kẹta. Ìgbà tó gòkè padà lọ sọ́run, ẹ sì ń jiyàn yẹn náà. Ó wáá fi Ọlọ́run ẹ̀mí mímọ́ sílẹ̀ kó máa gbàkóso. Ìgbà míì a máa pe Jésù ní ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni. So kò lè yé yín.
N tá ń sọ ni pé ẹ bá wa filẹ̀ bẹ́ẹ̀, ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀. Gbogbo prophet tẹ́ ń sọ, tẹ́ ń pariwo kiri, mélòó nu wọn náà bí bọ́n ṣe bí Jésù? Mélòó nu wọn náà kàn mọ́gi? Ẹ filẹ̀ bẹ́ẹ̀. Nínú Kùránì, wọ́n ṣàpè Jésù ní Mẹ̀sáyà. Kí ni ìtumọ̀ Mẹ̀sáyà? Ẹ jọ̀ọ́, ẹ filẹ̀, á fẹ́ wàhálà mọ́. N tá a fẹ́ ni wípé face your way. Ọ̀nà ni ọ̀nà lẹ̀sìn. Nígbà téèyàn ń lọ lọ́nà Èkó ni o mú o pọ̀n, o mọ́kọ̀, o forí lé Èkó láti Ìbàdàn. Ẹni tó wá mú ọkọ̀ tó ń lọ láti Ìbàdàn tó ń lọ sí Iléṣà ni wọ́n wá ń rí. Ọ̀nà dà tó fẹ́ débi tó ń lọ? Ọ̀nà dà? Ẹ wo, ẹ lọ, ẹ níṣẹ́ ṣe assignment gidi. Ẹ mọ̀ tó ń pè l'assignment, àwọn assignment tó máa ń fún àwọn ọmọléèwé, homework. Ẹ̀yin àáfàá ńláńlá, ẹ̀ ń wòran, ẹ̀ ń sùn. Ẹ ní iṣẹ́ ṣe gidi. Àfọ̀mọ́, ẹ máa gbálégbáta, ẹ máa ṣe environmental. Bẹ́ẹ̀ náà ni Kìrìsìtẹ́nì wọ́n pọ̀ lọ jàǹkárìwọ̀. Ẹ má jẹ́ ká sọ ti Kìrìsìtẹ́nì yẹn mọ́. Ó kàn jẹ́ pé owó tẹ́yí Kìrìsìtẹ́nì ń lé ló shift attention tiwọn náà ṣe ṣe jàgídíjàgan. Ṣùgbọ́n ta ni ò léwó náà? Babaláwo ń lé, oníṣègùn ń lé, àáfàá ń lé, pásítọ̀ náà ń lé tiẹ̀, ìmáàmù ń lé, evangelist ń lé, wòlíì ń lé. Àní kẹ́ má lé, àní kẹ́ má ṣe tó wù yín. Bẹ́ẹ̀ ṣe ń fàkáǹtì sórí Facebook yẹn náà, tẹ́ wá ń sọ ìran, ẹ máa ṣe lọ. Ẹ àwa kọ́ lẹ máa jíṣẹ́ fún, àwa náà ń ṣe tiwa, ẹ̀yin náà ẹ ṣe tiyín. Ṣùgbọ́n aláàfáà tàbí wòlíì tàbí babaláwo tó bá wá sọ fún anybody wípé kán hate ara wọn, kí mùsùlùmí hate Kìrìsìtẹ́nì, kí Kìrìsìtẹ́nì hate ẹlẹ́sìn ìṣẹ̀ṣe, àní gbọ́ràn sí yín lẹ́nu mọ́. Àfẹ́rù àkísà yẹn. Bọ́mọdé bá láṣẹ bí àgbà, kò lè lákìsà bí àgbà. Irọ́, àfẹ́rù àkísà yẹn ó ti tó gẹ́ báyìí. So àáfàá Akeem, ẹ máa bá ṣe yín lọ. Iṣẹ́ tí Muhammadu rán yín lẹ̀ ń ṣe yẹn, iṣẹ́ ìfẹ́, iṣẹ́ àlàáfíà ẹ lẹ̀ ń ṣe yẹn. Ẹ má wo, ẹ má wọ̀ tún, ẹ má wò sí. Even bọ́ ń yìn yín, irú àwa tá à ń sọ pé kẹ́ ẹ má bá lọ yìí, ẹ má ràn wá. Just face where you are going. Ẹ ìtàn tí bàbá mi sọ fún mi nìyẹn. Ó ní wòra ẹ nírìn àjò ayé bí ẹni tó gbégbá sórí tó wá ń rin orí okùn kékeré tó rárìn lọ orí ipa ọ̀nà tó tínrín, tó jẹ́ pé tó bá fi lè yẹ̀ báyìí, wàá ṣubú sọ̀tún, tó bá yẹ̀ báyìí, wàá ṣubú sósì. Pé táwọn ará ọ̀tún bá ń yìn ọ́, mọ́ wò bẹ̀. Báwọn apá òsì tán bá ń bú ọ, mọ́ wò bẹ̀, mọ́ dáhùn, kọjú síbi tó ń lọ. A dẹ̀ máa achieve ẹ̀. Kúṣẹ́ ta lọ lọ́hùn, kúṣẹ́ takuntakun, kúṣẹ́ takuntakun. Àáfàá Akeem, ẹ̀yin náà kúṣẹ́. Bàbá wa kí ó gba góòdù, kúṣẹ́. Bàbá wa Hamzat Oríyọmí àkìyàn, àmọ́ àwọn tó dáa, àmọ́ wọn, àwọn tí ò dáa tó jẹ́ pé wọn ṣàfàlàáfíà fún Nàìjíríà, àwọn náà ń ṣe gbogbo ẹ̀tanú tó ń ṣe káàkiri. Nàìjíríà máa dáa o, ó máa lójú, ó máa ráyè. Kò jù bẹ́ẹ̀ lọ tí mo ní fún yín rẹ̀. Ẹ bá mi share program yìí, kẹ́ bá mi like ẹ̀. Ó wà lórí YouTube náà, á dáa fún yín. Ire la fi pàdé.